Àyà kò sẹ́ni tó máa fetí gbọ́ pé wọ́n rape ọmọ kékeré tára ò ní ta. But ẹ rí dájú tí dókítà tó ṣe tó jẹ́ bíi Adétóhùn ṣe bí wọ́n rí dájú, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò sí i ni wọ́n mọ̀ fi dá irú ọdún yẹn fún. Ǹjẹ́ yín mọ̀ pé bàbá Ìjẹ̀ṣà lè jáde? Ó jáde tán, ó mọ̀ yà yín lẹ́nu. Kẹ́lẹ́ bá a mọ̀ pé ẹ̀wọ̀n tẹ́ ẹ fi sí, wọ́n save ẹ̀mí bàbá Ìjẹ̀ṣà nítorí ẹ lè rán ayákìlà lọ pa. Ẹ lè rán ayákìlà lọ pa torí ògo tó wà wájú bàbá Àbàdàn tẹ́ ẹ fẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ẹ wá dúró contract tọmọkùnrin ti gbà. Tẹ́ ẹ sì mọ̀, one, ẹ fẹ́ kó mú in mọ́ra, ẹ sì fẹ́ máa bá sùn lọ́kọ̀ọ̀kan kẹ́ ẹ máa pín bá sùn. Ah, princess olégbò tó jiná ni wọ́n tọwọ́ bọ̀, egbò yẹn ò lè jiná láẹ́. Ọ̀rọ̀ kan mọ̀ yà mí lẹ́nu o. Mo rí tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yìí ò fẹ́ tán lẹ̀ mọ́. Ṣé ẹ fẹ́ pa bàbá Ìjẹ̀ṣà ni? Àbí yín léèrè, àtẹ̀yìn tẹ́ àtẹ̀yìn àgbà tẹ́ ẹ ti di grandma, grandpa, àti tí bàbá Ìjẹ̀ṣà dó náà tí ń dìnáì pé bàbá Ìjẹ̀ṣà ó fẹ́ rape òun. Ìwọ tó sanwó, ó sanwó plane láti London wá sí Ireland fún bàbá Ìjẹ̀ṣà pé kó wá kó kọ̀ǹpútà o, kó wá kó kọ̀ǹpútà tó lò mọ́, o sì ti sọrí lórí platform rẹ pé o máa tún kọ̀ǹpútà ṣe. Ìwọ ló ní ó wá kó o ṣe gbogbo ẹ̀, ìdúró rẹ̀ lásán tó rí o ti tọ̀ sára, o sì fún yàrá ipe kó máa bẹ́ẹ̀ gbé níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí net, ẹ béèrè ń gbọ́ kó kọ̀ǹpútà, ó fi kọ̀ǹpútà gbókó lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà. Ẹ ṣe yẹn lé ní, ó wá jáde ó ń sọ fún yín pé bàbá Ìjẹ̀ṣà fẹ́ rape òun, tó jẹ́ ìwọ ló invite èèyàn pé kó wá, ó tún sàn áá. Ẹ fi ọ̀rọ̀ yìí sí làákàyè tẹ́ ẹ bá fẹ́ kí law of karma kó dúró lórí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ká yín sókè bí ẹran sunsun tẹ́ ń sọ̀rọ̀ sí bàbá Ìjẹ̀ṣà anyhow. Ẹ rántí pé ẹ bímọ yín, ọ̀rọ̀ tí ìṣètọmọ yín Ọlọ́run ò ní dìrù. Gbogbo ẹ̀dá láyé yìí ó ti ní àkọsílẹ̀ o, ó sì ti níbi tó máa gbégbà láyé yìí. Ẹlòmíì ò lọ kàwé, ìwé yẹn kọ́ ló máa fi jẹun o. Ẹlòmíì ò kọ́ mẹkáníìkì, mẹkáníìkì yẹn kọ́ ló máa fi jẹun o. Ẹlòmíì yóò kọ́ orin, kì í ṣorin yẹn ló máa fi jẹun o. Ọ̀nà míì ni ò kẹ́ ẹ lọ rántí o wípé àkọsílẹ̀ oníkálukú ti wà. Kò sì sí ẹ̀dá láyé tí ó bá ga, tí ò bá rí àdúrun mọ́ tàbí kí ìjì ayé kan ó gbé e kó máa wà. Lóòótọ́ ìdájọ́ wà, òfin sì wà lórí gbogbo nǹkan téèyàn bá fetí gbọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ adult tán bá ilé fetí gbọ́rú ẹ̀, ojú òótọ́ ó jẹ́rọ́, wọ́n sì fi onítọ̀hún pamọ́. Ẹ wàá rò yẹn, ó wá lọ, ó dé. Lẹ́yìn ìgbà kó tó lọ, ẹ̀yin náà worú dìde táwọn olórí burúkú bíi mẹ́rin tán ṣara wọn jọ, tán bẹ̀rẹ̀ sí ní pa lórí ọmọkùnrin ipe àfi kó kú ni tàbí kó lọ ẹ̀wọ̀n ni. Bí wọn ò bá rí ṣe lẹ́kọ̀ọ́, wọn ò gbé lọ Àbújá. Bí wọn ò bá rí ṣe l'Àbújá, wọn ò gbé lọ Kùdùsì, wọn ò gbé lọ sí Italy, wọn ò gbé lọ sí Germany, wọn ò gbé lọ Amẹ́ríkà lọ dájọ́. Instead, kàkà tí wọ́n bá ipá tí wọ́n dẹ ayákìlá sí, ẹ wo ọ̀nà tí adájọ́ gbé gbà. Bọ́n ṣe fi pamọ́ yẹn ló dáa. Ṣé ẹ rókó nídìí ọmọ yìí gbà wọ́n bá ṣeré? Ìgbà tán jọ ń ṣeré tiẹ̀ ní káwí, ọmọ yẹn ló dì mọ́. Ṣé ẹ bá lórí ọmọ yẹn? Ẹ tún gbé yẹn tì. Ọmọ yẹn, ẹni tó sì ń bá sùn nínú ilé yẹn, princess mọ̀ ọ́n. Kì bá sunkún bí egbére kó máa sọ pé gbà náà egbò tó ti jiná ni wọ́n ń tọwọ́ bọ̀. Egbò yín ò ní jiná, princess, láyé ẹ̀. Greeting conscience tí ó pa ọ́ ńlẹ̀ dánwò lára bàbá Ìjẹ̀ṣà yìí. Ǹjẹ́.
Jẹ́ ti gbọ́ dọ́là, mi ò gbà pé Bàbá Ìjẹ̀ṣà ó rape ọmọ yẹn. Bẹ́ẹ̀ ṣe ṣe lórí Naira Marley náà nìyẹn. Mo dúró wọ́n lè ipò nǹkan ẹni pa ọkọ rẹ̀ wà lórí ìjókòó tí ń tẹ̀lé yín lẹ́yìn, tẹ́ńdẹ̀ ń fi ọmọ yẹn gbowó, tẹ́ ń fi ọmọ yẹn gbowó, ẹ̀dẹ̀ lẹ́ni tí ò sí nílùú ló pa á. Ẹ rántí àtúbọ̀tán rabọ̀rabọ̀ òun kọ́ mẹ́bẹ́ ń lọ bẹ̀bẹ̀ lábẹ́lẹ̀ ni. Ọpẹ́lọpẹ́ Very Dark Man ló tún náà àṣírí yín. Ìwọ ọmọ mi jí o Adétóhùn, tó jẹ́ pé òkú ní máa fún wọn ní ìran ní rírí, òkú ní máa bá wọ́n sọ̀rọ̀ ní tiẹ̀, òkú tó wá bọ̀ sọ̀rọ̀ tó jẹ́ pé ẹ̀gbọ́n rẹ bó o ṣe ní babaláyé mọ́, tó jẹ́ brọ́dà rẹ, tó tiẹ̀ jẹ́ pé òun tó jẹ́ dókítà tí ń bá ọmọbìnrin sùn, ọmọ ọ̀dọ́ wọn sùn dáadáa títí ọmọ yẹn wọ́n sì lọ tẹ́ẹ̀sì ẹ̀. Ǹjẹ́ tó bá jẹ́ ìlú èbó ni ti Bàbá Ìjẹ̀ṣà yìí, wọ́n gbọ́dọ̀ tẹ́ẹ̀sì ẹnu itọ́ ẹnu Bàbá Ìjẹ̀ṣà àti itọ́ ẹnu ọmọbìnrin yẹn, wọ́n ò fi ṣe DNA kan fi rí dájúdájú, kódà kó jogún ọdún. Ìyẹn ní abẹ́ rẹ̀ tẹ́ ẹ ní wọ́n fi kọ́kọ́rọ́ bọ̀ láàrin ọdún 4, ó yẹ kán gbọ́mọ yẹn lọ sọ́spítù nìkan wo abẹ́. Wọn ò mọ̀ ṣe yẹn. Ṣé kán wá jẹ́ kẹ́ ẹ jẹ́ kí ayakìlà kó pa á? Ẹ sì ti ṣe set up. Ẹ wò ó, ẹ jẹ kinní kan ìyà ni. Bẹ́ẹ̀ jẹ́ láàárọ̀, ẹ jẹ́ lálẹ́. Mi ò mọ Bàbá Ìjẹ̀ṣà rí. Ẹjọ́ kà ńlẹ̀ dá fún arábìnrin arákùnrin, ẹjọ́ kà ńlẹ̀ fi lé ọkùnrin lórí. Ìyábọ̀, mo fẹ́ bi ọ́ léèrè, ìwọ náà ló sọ nígbà tó fi ń bínú o ní wọ́n ti rape ẹlẹ́ẹ̀mẹrin rí. Fídíò wà lọ́wọ́ tèmi o, fídíò wà lọ́wọ́ tèmi tí mo lè gbé jáde fún ẹ. Ibi tí wà àtàdé tó ń ti ń fọ́kẹ́ àtàwọn ọmọbìnrin kan ìyẹn ti sá lọ ń gbòòrí pé kò sóòótọ́ ọ̀rọ̀ ń bẹ. Ṣé rí pé yín méjì ló kù ń bẹ? Ó ṣẹpẹrẹ Adétóhùn mọ̀ yẹra. Ìyábọ̀ Òjó, ṣó o mọ̀ pé ìwọ ló mọrú tọ́jú rẹ rí lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà? Ìwọ ló mọrú ẹ̀san tọ́lọ̀ ń kó fún ọ lábẹ́lẹ̀, ò lè kígbe jáde ni. Ṣé bí lójú o máa fò mọ́ òkú olókùú, orogún olórogún tó mú sọ́dọ̀, ó wo tójú ẹ̀ rí nígbẹ̀yìngbẹ̀yìn. Èrè kí ló jẹ̀bọ̀? Èrè kí ló jẹ̀bọ̀ Ìyábọ̀? Ìdí máa tó ò ti lè mú ẹni tó olórí èpù ẹlẹ́ẹ̀mẹrin. Àwọn ìyá tó bí ẹ lọ́mọ wọn ò gbé lọ sí tọlọ́pàá, wọn ò dẹ̀, wọn ò tí mọ́lé. Ó dẹ̀ tún wáá fẹnu ara ẹ̀ sọ, ẹni tẹ́ ẹ̀ bó kóńdì ọmọ, tẹ́ ẹ̀ yẹ abẹ́ ọmọ wò, dókítà ò lọ yẹ abẹ́ ọmọ wò, ẹ̀ dẹ̀ tí mẹ́wọ̀n kẹ́ ẹ lè bá àmọ́ pé kí iṣẹ́ wọn yín ni Bàbá Ìjẹ̀ṣà lọ ṣe. Àkọọ́lẹ̀ ti dúró, àkọọ́lẹ̀ ti dúró, tó sì jẹ́ pé kò sẹ́ni tó lè escape àkọọ́lẹ̀ láyé yìí. Ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, ọ̀rọ̀ abiyamọ ni mò ń sọ fún yín. Ẹ rọra bú Bàbá Ìjẹ̀ṣà. Ǹjẹ́ gbọ́, ẹ rántí àti sùn, ẹ bọ́kùnrin, ẹ bóbìnrin, ọmọ yín ò ní rẹ́jọ́. Àti rẹ́ni tán ló lè lọ tó lè sì sọ pé àwọn jọ ń lọ ni. Ẹni ẹlẹ́ni tí ń ta sìgá, tí ń ṣe gbogbo ẹ̀, tó dúró ti oníṣìgá, wọ́n dẹ̀ lóun náà wà lára wọn, ó mọ̀ lọ ẹ̀wọ̀n. Olè náà mọ̀ láàpè. Ẹ lọ ronú wò, ẹ má ya bí amọ̀ òṣì, ẹ má ya single mother yà. Kò sẹ́ni tó máa fetí gbọ́ pé wọ́n rape ọmọ kékeré tára ò ní ta. But ẹ rí dájú tí dókítà tó ṣe tó jẹ́ bíi Adétóhùn ṣe bí wọ́n rí dájú, wọ́n dẹ̀ ṣe àyẹ̀wò sí i ni wọ́n mọ̀ fi dá irú ọdún yẹn fún un. Ǹjẹ́ yín mọ̀ pé Bàbá Ìjẹ̀ṣà lè jáde? Ó jáde tán, ó mọ̀ yà yín lẹ́nu. Kẹ́lẹ́ bá a mọ̀ pé ẹ̀wọ̀n tẹ́ ẹ fi sí, wọ́n save ẹ̀mí Bàbá Ìjẹ̀ṣà nítorí ẹ lè rán ayákìlà lọ pa. Ẹ lè rán Killer lọ pa torí ògo tó wà wájú bàbá Àbàdàn tẹ́ ẹ̀ fẹ́ kó tẹ̀ lọ́wọ́. Ẹ wá dúró contract tọmọkùnrin ti gbà tẹ́ ẹ sì mọ̀. One, ẹ fẹ́ kó mú in mọ́ra, ẹ sì fẹ́ máa bá sùn lọ́kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa pín bá sùn. Ah, princess olégbò tó jiná ni wọ́n tọwọ́ bọ̀, egbò yẹn ò lè jiná láẹ́, àfi tó o bá jẹ́wọ́ n tó wà láàrin ìwọ àti bàbá Ìjẹ̀ṣà. Àfi tó o bá jẹ́wọ́ ọmọ rẹ, kódà kó tiẹ̀ jẹ́ ọmọ ọ̀dọ̀ rẹ, ọmọ ọdún 4, o dẹ̀ ló adopt ọmọ, o dẹ̀ ló fẹ́ bímọ láyé ẹ, kì í tó ń sọ ọmọ ẹ, wọ́n wá fi kọ́kọ́rọ́ sí nídìí, o rí ìrìn rẹ̀, ta ní ń wẹ̀ fọ́mọ, wọn ò wá sọ fún ẹ, ibè òsì dégbò kò ṣe kan títí ọmọ yìí fi lọ́mú tára inú ilé láńlẹ́ẹ̀dì bí tenant yín tí tó ń bá a sùn. Ẹ wá dẹ bàbá Ìjẹ̀ṣà pé wá ṣeré tíátà tó jẹ́ pé eré tíátà tó jẹ́ pé ń bára yín sùn pàṣípàṣí. Bàbá tó fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà ti kú nínú gbogbo industry yẹn. Bàbá yẹn nìkan ló fẹ́ràn bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run ti mú sọ́dọ̀. Ọ̀rọ̀ tó sì sọ, ó ní yóò lẹ́yìn, ó mọ̀ lẹ́yìn, ó lẹ́yìn. Ìyábọ̀ Òjó mọ tójú rẹ̀ rí ni kò wá tí ì tán. Má gbàgbé pé bàbá Ìjẹ̀ṣà tó wá lè kankan mọ́ yìí, ǹjọ́mọ rẹ̀ Priscilla, ǹjẹ́ kò sọ fún ẹ yí pé kí ló dé tó o fi sọ báyìí, tó o fi wà nínú ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, wá búra níta tọmọ yẹn ò bá kìlọ̀ fún ẹ? O sì ti fi ọmọ yìí sọ́dọ̀ bàbá Ìjẹ̀ṣà rí tó jókòó tí o ń gbò bá orí burúkú lọ tó o bọ̀. Ìyábọ̀, ẹni o máa pè lẹ́jọ́ á pọ̀, o ò lè pa bàbá Ìjẹ̀ṣà lẹ́nu mọ́. Wọn ò bí yàrá ìyá anybody yín dà. Ẹ jẹ́ kó jáde kó sọ̀rọ̀. Ó ti lọ ẹ̀wọ̀n, ó ti dé. Ǹjẹ́ gbọ́, òun ni kó ṣọ́ra rẹ̀. Tó o bá fẹ́ bá obìnrin, kódà tó o bá fẹ́ fẹ́ obìnrin, tó o fẹ́ yan girlfriend, ọkùnrin ni ẹ́, bó ṣàdélé bọ̀ máa fẹ́. Kò sí yàtọ̀ òbò ní, kò sí yàtọ̀ ní òbò wèrè o. Ǹjẹ́ o ti gbọ́? Ojúlẹ̀ ń dó, ẹ̀yin ọkùnrin, ojúlẹ̀ ń dó. Àbáwọn celebrity kan, pancake náà fi gbogbo amọ̀ tó yẹ ká fi ṣe kòkò, gbogbo ẹ̀ náà ti sán mọ́jú tán tán bá fọ́ tán, wọn ò yàtọ̀ sí kàákàá bòtò. Èmi arúgbó yìí, mo fáìn jù wọ́n lọ, torí wọ́n ti fi karosíìnì powder, wọ́n ti fi bara wọn láyé jẹ́, wọ́n ti fi bojú ara wọn jẹ́, wọ́n ti mú gbogbo èékánná ẹ̀dìẹ, wọ́n ti so mọ́ra tán, wọn ò ṣe níwọ̀nba fẹ́rẹ́jógí. Àwọn olòṣìkà, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn, ìwọ Bọ́lá mùnáfìkì, ọ̀dàlẹ̀ gbére, aláìníròònú, ó tiẹ̀ lé ló gbé àtẹ̀kalẹ̀ lẹ̀ ló lóun ò ń ṣe journalist, kò mọ interview àwọn èèyàn. Gbogbo àwọn ẹni tó ti interview tán ti wá ba ilé wọn jẹ́ nínú ọ́fíìsì rẹ̀, tán ti wá báyàn jẹ́ nínú ọ́fíìsì rẹ̀, tán ti wá rojọ́ ilé wọn nínú ọ́fíìsì rẹ̀, tó o bá apologize fún gbogbo wọn pátá gẹ́gẹ́ bó o ṣe ṣe fún Ìyábọ̀, wàláì tàláì, èpè àárọ̀, èpè ọ̀sán yóò máa mú ẹni fún nǹkan tó o ṣe yẹn. Ṣé tó bá wá yóò máa pè lẹ́yìn wípé àbàbá Ìjẹ̀ṣà dákun, só mọ̀ Ìyábọ̀ Òjó kinní kan kinní kan, irọ́ ló pa. Ìyábọ̀ Òjó òjá máa ń pa èèyàn bí rẹ nìyábọ̀ Òjó. Ǹjọ́ gbọ́, èèyàn bí rẹ nìyábọ̀ Òjó. Tó bá jẹ́ pé ìwọ náà ti wà nú ẹgbẹ́ òkùnkùn ni tán dún mọ̀húrú mọ̀húrú mọ́ ẹ lọ pátì, orí net ó gbóná mọ́ ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ, kódà orí TikTok wọ́n máa wò ó, wọ́n máa tìka bọ̀ ẹ́ ní dídá. Àgàgà wọ́n tún gbọ́rọ̀ Lizzy wàá bá ẹ o interview, wọ́n wá yàkàyàkà Lizzy lọ́dọ̀ rẹ̀. Akúdùnú tapo sílẹ̀ kí ẹ o ò mọ̀ gbé ṣòwò yẹn wálé, ò fi pawó, o dẹ̀ fẹ́ náwó yẹn, ó ná fọ́mọ ẹ, ó ná fọ́kọ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Ìjẹ̀ṣà, ó yẹ ẹ lọ sọ́dọ̀ Ayéfẹ́lẹ́ kẹ́ ẹ ní kó gbé fídíò rẹ̀ wálẹ̀. Oríyọmí Hamzat, Àìmọye ló ti gbà, àìmọye ló ti gbà. Ẹ̀ lè ní kó má gbà ń tó nígbà. Àgbà wa búra bẹ́ẹ̀ ò bá ṣe ọ rí bí wọn ò bí bóyá wọn ò jábàálẹ̀ ẹ̀yin náà níta, bóyá gbogbo wa tá à ń sọ̀rọ̀ yìí a mọ̀, ta ló mọ̀, including of me? Kò sẹ́ni tó mọ̀. Ṣẹ́yìn bí wọn ò tiẹ̀ pedophile ẹ̀yin, ṣẹ́yìn náà rape ọkọ ọlọ́kọ? Ṣé ẹ̀ rape ọkọ ọlọ́kọ? Ẹ̀yin onírasẹ̀ ìkà, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn. Adélébọ̀ tó bá bàbá Ìjẹ̀ṣà ní Island tó bá sùn, kọ̀ǹpútà ló fi gba okó lọ́wọ́ bàbá Ìjẹ̀ṣà. Mo tuntun sọ, kò wá jáde kó ní wọ́n fẹ́ rape. Ẹ̀yin náà sì gọ̀ ọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin náà gọ̀ ọ́. Ẹ̀ wá ń ṣèyá mummy kinní kan kinní kan. Ẹ̀yin ìranù, mummy yín tí kò ní pósù 6 tẹ́tùn fi máa ṣépè léra yín, kò ní pọ́dún kan tẹ́tì máa ṣépè léra yín. Tá ń lọ̀rẹ́ òfò? Ṣé ẹ̀ lè dá dúró ni? Ṣé dandan lọ̀rẹ́ ni? Ṣé dandan ni ká gbéra ẹni gẹ́gẹ́gẹ́ ni? Ọmọ ìyá mi gan tí ń bá rí i pé tiẹ̀ fẹ́ pọ̀ jù, yóò fẹ́ kọ́ mi láyà jẹ́, máa lé tèfètèfè jábá yá. Ngbà bá ti ń ṣiṣẹ́ mi tí mi ní tọrọ ti ṣé kí n máa wá gbọ̀n jìnnìjìnnì léyìn lórí ni? Ẹ̀yin ìkà, ẹni bí Bọ́lá ń tó dánwò yìí wàá jẹ́ kó o jójú bẹ́ẹ̀ lọ, kó o máa fi para jù bẹ́ẹ̀ lọ. Mo lérò pé wàá gbádùn ara ẹ̀, àfi tó o bá gbé gbogbo fídíò àwọn ẹni ẹlẹ́ni tán tí wàá balẹ̀ wọn jẹ́ fún ẹ lórí net, tó o bá gbé kalẹ̀, tó o sì tọrọ apọ́lọ́jì fún gbogbo wọn, ló tó lè nísinmi, ló tó lè nísinmi. Adétóhùn òun náà lẹ́nu ọ̀rọ̀, ó wá sọ pé bàbá Ìjẹ̀ṣà, mo wò ó níjó òní ló sẹnu bí ẹnu asín. Gbogbo òran rẹ̀ pátá kò rí dókítà yọ o. Ẹ̀gbọ́n ẹ̀ dókítà kò rí yọ o, tó tiẹ̀ jẹ́ pé òun yìí ọmọ kékeré tí bá ọmọ ọ̀dọ̀ ní bá sùn pàṣẹpàṣẹ tí wọ́n sì tẹ́ẹ̀sì ọmọ yẹn, ẹ̀ tẹ́ẹ̀sì ọmọ tí bàbá Ìjẹ̀ṣà ẹ̀ wá rù lọ. Ṣe lérò pé.